Oya, which way Nigeria? Which way Nigeria? Which way to go? Which way to go? Eh, I love my fatherland. I want to know. I want to know. Let's save Nigeria. Eh? So Nigeria won't die. Which way Nigeria? Which way to go? Which way to go? Eh? I love my fatherland. I want to know. I want to know. Let's save Nigeria. So Nigeria won't die. 1965 nìyẹn. Nígbà tí àwọn bàbá wa, torí wọn ò tí ì bí èmi, àtàwọn ìyá wa tí wọ́n fẹ́ try láti save Nigeria, so Nigeria ò ní kú. 1965, 5 years, just 5 years after independence, ni wọ́n ti gbé tariff hike wá tó fẹ́ fi gbẹ̀mí lẹ́nu wọn, ni wọ́n bọ́ta, ni wọ́n protest in 1965. Ṣé wọ́n ní tọmọdé ò bá bá tó máa bá àrọ́bá? Àrọ́bá ni bàbá ìtàn. Láti 1965 yẹn, which way Nigeria la ṣe ń pariwo. Saheed Òṣùpá kíngíkíngí ó kọrin, ó ní e go better, e go better, e go better lárúsọ, e go better, e go better. Ṣó di ọdún pàtó bá wo ewu tán lórí kó tó better ni. Ẹ rọra jẹ́ṣu, ẹ rọra mumi náà ní ti gbówó lórí. Olórin wo ló kọ? Ìlú lè kò sówó lóde, ọkùnrin kígbe, obìnrin kígbe o, ìlú lè kò sówó lóde. Olórin wo ló kọ? Ẹ wo orin tí àwọn bàbá wa ti ń kọ láti joy láti 1960 tó ti gbòmìnira, kò sí fọkànbalẹ̀ kọ́bọ̀ ní Nàìjíríà yẹn. Báwo lẹ ṣe fẹ́ mú omi òkun àtomi ọ̀sà tẹ fẹ́ rọwọ́ sínú ìgò tí gò yẹn ò ní fọ́? Protest August 1st lèmi fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ó ṣọ̀kì í pè ní second. Many people máa wò pé, ah, kí là á tí rí? Ṣùgbọ́n àwọn tó jẹ́ fans mi, àwọn ìyá mi, àwọn bàbá mi, with the help of Elédùmarè àtàwọn tó wọ́n ti ń tẹ̀lé mi, ẹ bá mi share fídíò yìí fáwọn tí ò tí tẹ̀lé mi, kí wọ́n lè mọ̀ pé ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú wò. Yorùbáwùyí, ẹ lè ti wo fídíò yẹn káàkiri. Kì í ṣègbéraga tiwa, a máa fata, a máa fi epo, a máa fi yọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe ń wò káàkiri, mọ̀ pé ẹ̀rí fídíò tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, mo mọ̀ pé ẹ̀rí wò, torí mi máa play àwọn fídíòs kọ̀ọ̀kan fún yín. Kí ló bí protest yìí wá? Wọn là máa ń ṣàlọ̀ síwájú ìjà ni. Owó èmi pọ̀ tó tó ṣe bí òwe yẹn àgbàlagbà. Tí ò bá nídìí, obìnrin ò kí ń jẹ́ kúmólú. Tóbìnrin bá fi lè jẹ́ kúmólú, á ṣe pé kò sí ọkùnrin nílé wọn mọ́ ni. Kó tó di pé protest bẹ̀rẹ̀ ní 2020, 2020, kí la wà yìí? 2024.
I bought this groundnut oil 1,000 naira. Half bottle. Onions is 500 naira, three pieces. Pepper is 1,000 naira.
Ṣé ẹ gbọ́?
You don't even reach that.
1,000 naira Abẹ́ ẹ gbọ́.
Where are we going to? We are dying o. Before, this thing na 300. I bought na 300. This one na 50, 100 naira before. Now, 1,000 naira, 1,000 naira, 500 naira. That's the two five. People wey get family nko? Me I be single lady and I buy am two five. What of people wey no fit buy am? How they wan take survive?
Okay, thank you, my dear. Now, mama, ẹ sọ̀rọ̀ sókè.
Bàbá Tinubu, ebi mo lọ lálẹ́ àná, gbogbo owó tí mo pa 3,000, owó lè tó gbà á lébi pa wọn aláwọn náà tún jẹun. Ẹ bàbá Tinubu, ìlú yìí bàjẹ́ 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 lórí ẹ̀. Ẹ gbàwé bí gbàwé o. Bàbá Tinubu, bí gbàwé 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 gbàwé. Èmi ò sọ̀rọ̀ mọ́ bàbá yìí.
Sápẹ́lẹ́ nìyẹn.
We no go die o.
Sapele again.
You don choke, you don choke, you don choke.
You don choke.
All the day, all the day, all the day.
Lagos State.
Come and utilize poverty.
Lagos State.
Put people into wretchedness so people can keep collecting from their hands All the time.
all the time. Ẹ wò ìyá tó jókòó yẹn. Díẹ̀ tí mo kọ́ fẹ́ mú wá fún yín sí nìyẹn. Mo sì máa ṣọ́ àwọn videos protest fún yín. Èmi àti yín, láàárín èmi àti yín, orin wo làwọn people tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ ni wọ́n kọ yàtọ̀ síra wọn tayọ pé ìlú le, ebi ń pa wá, ebi ń pa wá, a máa ń ṣe àlọ́ síwájú ìjà ni. Àwọn aráàlú ti ṣe àlọ́. Lady kan ló pariwo, ẹ̀yin bá wà lórí page mi, Yorùbá Wuyì, mi fẹ́ máa repeat video every time ni. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ dákun ẹ ṣàánú wa, we cannot buy gẹ̀rí, a máa sọ múlẹ̀, àwọn àyà lọ́jà, a máa ṣídìí ilẹ̀, a máa protest. Sọ wà ní wípé àwọn olóṣèlú yìí, wọn ò gbọ́ báwọn èèyàn ṣe ń pariwo ni. Ẹjọ́ kì í ṣẹjọ́ ẹni ká má mọ̀ dá ẹ̀ o. Àwọn èèyàn lè sá sí kinní yìí lábẹ́ o, èmi ò jiyàn o, mi ò dẹ̀ ní kò rí bẹ́ẹ̀ páwọn èèyàn sá sí lábẹ́ o, ṣùgbọ́n ṣáwọn èèyàn ò ṣàlọ̀ síwájú ìjà? Ṣáwọn èèyàn ò pariwo ni? Àwọn èèyàn ké tó nígbà tó yẹ kí àwọn àgbàlagbà tó wà ní politics kí wọ́n bọ́ta, kí wọ́n bá àwọn èèyàn sọ̀rọ̀ ní tùbínùbí. Ẹ ní sùúrù fún wa, a máa ṣe báyìí. Akpabio ní they should go and protest. We will sit one corner and we be eating. Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run. Nígbà tó lórí ìlú bá lè sọ báyìí, Senate President Akpabio, gbogbo wọn bọ̀tà, we are weak, let the strong go outside and protest. We are weak, we will sit under our roof. Ọkàn yín ò ní balẹ̀, ṣọ́kàn yín balẹ̀ báyìí? Sójú yín ti já. Wọ́n ní wọ́n pèèyàn mélòó kan ní Kánò, wọ́n pèèyàn mélòó kan ní kinní kan. Ẹ tún mú àwọn tọ́ọ̀gì, ẹ tún kó wọn sí wọn láàárín. Governor Kánò ti sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ó ní àwọn hired thug ni wọ́n hijack protest. Àwọn wo ni wọ́n hire wọn? Wọ́n lẹ́fọ̀ọ́, ó ní o ẹ̀fọ́ ìṣe wá tutù báyìí. Ó ní ẹ̀fọ́ mi ò ń ṣe tààtàn ó tá ń bí ọ. Ní Àbújá lánàá, four luxurious bus ni wọ́n kó wá, tẹ́rù bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ anybody pé kí náà kó wọn wá ṣe. Now ẹ jẹ́ ká wọnú protest ní Sápẹ́lẹ́.
End bad governance! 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 Say no to hardship! Say no to poverty! End bad governance!
Poverty.
Tinubu must go! Tinubu must go! Tinubu must go!
That one you want to put there.
End bad governance! Must go! Aluta Katsina! Oh!
Soldiers well.
Pay our soldiers well. Ṣé ń gbọ́? Ẹ máa mú point náà àwọn ọ̀rọ̀ yẹn o. Allow vehicles to pass. Ẹ máa pick ẹ o.
Viva. End bad governance.
Freedom come.
End bad governance.
Freedom come. My struggle, my struggle. Freedom come.
By struggle.
Freedom come. My struggle, my struggle. Freedom come.
By struggle.
Freedom come. My struggle, my struggle. Freedom come. Freedom come.
My struggle, my struggle.
Freedom come. Ẹ ká stop òun níbẹ̀. Mo believe pé ẹ pick àwọn point kọ̀ọ̀kan. Kí ló wá sọ protest di violence? Àwọn wọ̀nyí ni wọ́n ń lọ tán ní give motor chance, make them pass. Àwọn ni wọ́n clear road, wọ́n clear ọ̀nà fún àwọn mọ́tò láti kọjá. End bad government, end hardship. This is what they are asking for. They go to the extent of saying pay our soldiers well. Àwọn sójà yìí ni wọ́n padà tó wá ń dojú ìbọn kọ wọ́n. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pa ọmọ Nàìjíríà. Àwọn ọlọ́pàá wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pa Nigerians for demanding for their rights. How come? Kí ló sọ the violence? Ẹ lọ sanwó fún àwọn kan to protest against the protesters. Ẹyọ kan tí mi báyìí bẹ́ẹ̀ ni Tinubu must go. Tí Tinubu bá go, ta ló máa come? Ta ni saint nínú wọn? Ṣé Peter Obi ni saint ni, àbí Àtíkù, àbí Buhari ni kó padà wá, àbí Jonathan? Ṣé Ọbásanjọ́ lè fẹ́ gbé síbẹ̀ ni, àbí fẹ́ lọ káwọn ológun wá? Ta ló lè ṣe nínú wọn tó lè rí ṣe? Nàìjíríà ti kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Ọ̀rọ̀ wọn dàbí ọmọ tó múyàn fún ọdún kan àbọ̀ àbọ̀dún 2 ni ó ti mọ ẹ̀gbẹ́ ọyàn, adùn ọyàn ó ti mọ́ ọyàn yẹn ti gbẹ. Pé tẹ́ bá jẹṣu ẹ̀gbẹ́ ni a máa dùn mìín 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 ni, kò easy àti gbẹnu kúrò ńbẹ̀. Ọ̀tí tí wọ́n fún àrẹ bá ń gùnfẹ̀ tó bá fẹ́ ṣòkì ẹ, wàá mọ̀ pé wàá wá pe sense ẹ padà pé jẹ́ kó ah ìṣòro tó jẹ yìí ó tó gẹ́. Ó ti ṣòkì Nàìjíríà. You don what? You don choke. Now let's go to Kano.
Hey, subhanallah.
Kánò nìyẹn. Ibi tẹ́ ń wò yẹn, yogurt ni wọ́n ń ṣe níbẹ̀. Yogurt store ni. Ibẹ̀ ni wọ́n kọ́kọ́ wọ̀ first. Ibẹ̀ ni wọ́n kọ́kọ́ wọ̀. Wọ́n kọ́kọ́ lọ síbẹ̀. Ebi bẹ́ẹ̀ pé àwọn goal àwọn máa ń gbọ́, àwọn ò gbọ́ kàn. Àwọn sọ di looting. Wọ́n kọ́kọ́ lọ síbẹ̀, wọ́n kọ́kọ́ lọ já ibẹ̀ yẹn náà. Wọ́n kọ́ jẹun abẹ́ wọn lé, ikùn wọn lé dáadáa. Wọ́n tó wá ya sí gbòòrò, bẹ̀rẹ̀ sí ní lọ gbé oríṣiríṣi nǹkan. Ẹ wo ìyá tó sọ̀rọ̀ ní Lagos State pé àwọn ò lè dá wọn dúró lálẹ́ àná. Wọ́n ní wọ́n gba owó táwọn pa lọ́wọ́ àwọn. Kí ni ìyá yẹn sọ pé wọ́n láwọn fẹ́ fowó yẹn ṣe? Wọ́n láwọn fẹ́ fi jẹun. Mo wo fídíò Aláròyé kan, ọlá copyright ni ò jẹ́ kí n gbé fídíò Aláròyé yẹn. Àwọn ajínigbé lọ ká máa kàn mọ́lé. Lẹ́yìn tí wọ́n kó fóònù, ó ní wọ́n ṣí fíríjì, gbogbo oúnjẹ táwọn ní nínú fíríjì ni wọ́n jẹ.
Gbogbo táwọn nínú fíríjì, bíbí ẹlẹ́rìndòdò ni àti bisikíìtì àwọn ọmọ, ó ní gbogbo ẹ̀ ni wọ́n kọ́ jẹ. Ajínigbé o. Ọlọ́run má jẹ́ kó yẹ pé Nigerians wọ́n bẹ̀rẹ̀ sí ni máa jẹ ara wọn if this continue this way. Now àti kò ní Kánò, ẹ já lọ Daura.
Ne suka yi da fifi ƙofar gidan tsohon shugaban ƙasa Muhammadu Buhari, suna ba sa yi, ba sa yi. Ubangiji Allah kawo mana sauƙi da mafita a wannan ƙasa tamu. Mutane ne ga sunan sun cincirindo a ƙofar gidan Buhari, ƙofar gidan mai girma shugaban ƙasa Muhammadu Buhari. Mutane nan 'yan Daura sun yi da fifi, an kashe hanyoyi da ke fitowa daga Mai Aduwa zuwa Daura da sauran wurare baki ɗaya. Wannan Daura ce ake fama da wannan ibtila'i na tsadar rayuwa. Ubangiji Allah kawo mana sauƙi wannan musiba da muke ciki. Mutane nan suna ta yi, nan gidan Buhari ne, ƙofar gidan Buhari ne nan muke. Ga mutanen nan ake ta wannan musiba, Allah kawo sauƙi. Yanzu haka nan ana
Ilé Buhari náà lọ yẹn o. Ilé Buhari ni wọ́n lọ dáná sun yẹn. Ex-president Bubu, ilé ẹ̀ ni wọ́n lọ dáná sun yẹn. Kí ló dé tí wọ́n lọ sílé Buhari? Kí ló dé tí wọ́n lọ dáná sun ilé Buhari? Gbogbo eléyìí làwọn tá ìjọ ọmọ Yorùbá láàṣẹ fún ẹ̀yin àgbààgbà Yorùbá. Despite bí Buhari ṣe bó ṣe kó wọn mọ́ra tó, ṣe pé gònà gbọ́ àwọn eléyìí ò gbọ́ kọ́m. Ǹjẹ́ wàá ṣe bẹ́ẹ̀ fún yín lẹ̀ Yorùbá? Ǹjẹ́ a wọlé any one of you kà ṣe anything fún yín? Yet ẹ like wa, ẹ nífẹ̀ẹ́ wa, torí we are too respectful. Ayọ̀ yẹn lẹ́ ń yọ̀. Ilé Buhari nìyẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o, èwo nu yín ló máa bá wa pa àwọn panápaná? Ṣé Buhari ò sínú ilé o? Ṣé Buhari ò sínú ilé? Mọ́mọ́ sùn bàbá mọ́lẹ̀ àbí mélòó lára Buhari? Ẹ bá tún wá yan Buhari tó bá wá gbẹ bí ẹran sísun, ẹ mọ̀ ní sí àgbá. Èwo nu yín ló ní nọ́mbà panápaná lọ́wọ́? Ẹ bá wa pa àwọn panápaná. Ilé Buhari náà kọ́ná lù yẹn. Ó yá, jẹ́ ká tún lọ sí ibo la fẹ́ lọ. Lagos State. Bàbá wa. Bàbá Tinubu. Lagos State lẹ́rí yẹn tí wọ́n ti ń pariwo Tinubu olè, Tinubu olè, Tinubu olè. Bàbá Tinubu, mo wish pé ẹ máa rí fídíò yìí. Ẹ̀yin èèyàn, bá mi share fídíò yẹn. Tẹ́ bá ti download Tap Tap Send, lọ bá mi download Tap Tap Send, TapTapSend. Ẹ lọ bá mi download Tap Tap Send. Ẹ lo promo code mi, Abiola TTS, ABIOLATTS, ní àkọ́kọ́ tó bá kọ́kọ́ fẹ́ send owó àti ẹni owó tó bá fẹ́ send, any hard currency sí náírà, ẹni ìlú tó bá wà, a máa bá yín ṣe. Ẹ lọ wo rate wa, ẹ lè rí níbòmíì, 16, that's 1,598, almost 16, $2 ló, ₦2 péré ló kókó pé 16, $1. Ẹ tẹ́ bá ń ṣe, tẹ́ bá ná pound, tẹ́ ń ṣe, tẹ́ ń ná euro, ẹ máa mọ iye tó jẹ́, because the more tẹ́ bá ti download ẹ̀, iye tí rate owó bá ń jẹ́ every second la máa update yín. And I will charge any, kò sí any hidden fee, I charge anything. Bàbá Tinubu, tá lọ bá lọ, ṣé ká sọ pé àbọ̀ ló bọ̀ ẹ̀? Ọlọ́run bá, people will say Yorùbá wuyì. Ah, Ó support Tinubu. I am not supporting Tinubu. But tana tún lè gbé wá? Tani ẹni tó tún lè gbé wá? Bàbá Tinubu, àtẹ̀yìn àti cabinet yín, kò sí tó nífẹ̀ẹ́ Nàìjíríà nínú yín. Àwa náà dẹ̀ gbàdúrà kẹ́ nífẹ̀ẹ́ Nàìjíríà because Nigeria is not working for us. Àwọn àtàjẹ́ tálíkà. Àpapínlẹ̀ ń ṣe yọ subsidy. Mo bọ́ta, mo ṣe fídíò pé subsidy tí bàbá yọ yìí o, nǹkan tó dáa ni. Ètò ìṣúná orí owó epo ni. Kò sílùú tí wọ́n ti kí ń yọ tó máa yọ subsidy láwọn ìlú tó dáa. Tó yẹ epo bá wà ní ₦100, tó máa yọ subsidy, epo yẹn á lọ sórí bíi ₦40. Gọ́ọ̀mẹ̀ntì wọn máa san 60, àwọn ọmọ ìlú wọn máa san 40% àbí 30% pàápàá nílùú mi. Ṣùgbọ́n epo wà ní 167, ẹ yọ subsidy, epo di 1,200. Ah, Nigeria is fake. Tó bá ní kó lọ wá ìlú tó, ah, Nigeria ò sí ní planet Earth. Tó pé another planet ní Nigeria wà. Nigeria ò kì í ṣe ìlú. Màmá ẹ sọ̀rọ̀.
Ebi pa wá, àwọn ọmọ ọmọ ò lè jẹun tó, wọn ò lè jẹun tó bá jẹ pàárọ̀ wọn ò lè balẹ̀. A lè ṣiṣẹ́, bàbá ṣiṣẹ́, salary kò ká kọ̀ọ̀kan, salary bàbá ti gba ọ̀sẹ̀ kan ti tán, ó ti pọ̀ jù ẹjọ́ o. Ebi pa wá, àwọn akẹ́kọ̀ọ́ máa jẹ iṣẹ́ wa, owó iṣẹ́ wa, ẹjẹ́ ká máa ná wa ná.
Kí ni ìyá yẹn náà ń pariwo? Lagos State nìyẹn. Ebi ń pa wá. Kí ni mo sọ? Ebi ń pa wá. Ìyá ń ṣiṣẹ́, bàbá ń ṣiṣẹ́, salary gan ò tó wá ná. Lórí salary ẹlẹ́sọ ẹsọ owó di ₦70,000. Salary ni àwọn kan ń ṣe ní Nàìjíríà nígbà kan tí wọ́n ń gba bíi bóyá bíi ₦16 bíi 10 naira, tí wọ́n á dẹ̀ jẹ, tí wọ́n á mu, tí wọ́n á tún ra mẹ̀sí ọlọ́yẹ́, tí wọ́n á ra pijó. ₦1,600 ni wọ́n ń ta dáńfó nígbà yẹn. Salary ẹ̀ náà wọ́n ra káà tí ẹnu rọ́bà. Tá a bá wá bá yẹn, a bá ìgbà tí salary tó tún gbé fúkẹ́ wá sókè díẹ̀, tí wọ́n gba 15,000 ní salary, tí báàgì rice jẹ́ ₦2,500. Rice tó wọ́n jù gbà náà ń pè ní tomato rice was 2,700. Ẹni tó ń gba 15,000 tí báàgì rice jẹ́ 2,700, àtẹni tó ń gba 70,000 tí báàgì rice jẹ́ 85,000, 90,000, wọ́n láwọn kan tẹ̀ tún ta ní 100,000. Kí láǹfààní salary tẹ increase? Nàìjíríà, ọ̀rọ̀ yín kàn máa ń wọ reverse ni. Tó bá yẹ kẹ́ ẹ ṣe ẹ̀ ní ṣe. The ₦70,000 to me is useless, but to àwọn labour wẹ́ wọ́n ní àwọn protest, wọ́n ti many of them, irọ́ ni wọ́n pa. They want to, but wọ́n bí wọn dání. No attack on the press. Ẹ má bá mi wo kíní tó wà lẹ́yìn ìyá yẹn. No attack on the press. Àwọn press náà ń complain. Press á lọ capture nǹkan ní ìlú wọn. Àti gbọ́ pé wọ́n pa press, àti rí olóṣèlú tó lọ ń yìnbọn. Ọmọ yìí mìíràn tí orúkọ ẹ̀ bí àìdòwú àbí kí lórúkọ ẹ̀ tó record tó olóṣèlú kan ti gbébọn dání níjọ́ kìíní àná. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, òkú ẹ̀ náà padà rí mọ́ṣúárì. Èmi ò sọ pé olóṣèlú yẹn ló ṣe o, ṣùgbọ́n ta ló ṣe? Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, tó fẹsẹ̀ méjì tí ro gàtẹ́ gàtẹ́. Nínú protest tí wọ́n ṣe lánàá yìí, wọ́n gba fóònù ọlọ́pàá, gba fóònù press, ọ̀gá àwọn press. Àwọn tó kúrò sọ pé ọ̀gá àwọn nìyí, ó dẹ̀ gba olóró olóògbà, ó sì sí ọlọ́pàá sì sí fóònù. Authority wo ni ọlọ́pàá ní láti seize fóònù èèyàn, even if not journalist? Journalist o. Ah, Nàìjíríà yóò kí n ṣe country. Ẹ lè má mọ̀. Ẹ̀dẹ̀ kí ni tó ń dùn yẹn pam pam pam. Wọ́n sọ fún yín pé ẹ subscribe sí YouTube channel wa, Yorùbáwùyí ni. Wọ́n ní bá wa tẹ thumb up lórí show yìí ni. Wọ́n ní má gbàgbé láti tẹ notification bell yín lórí show yìí, kẹ́ lè máa rí wa wò bí ìrànlẹ́, kẹ́ lè máa gbọ́ tó bá ṣe ń lọ. Ẹ jẹ́ ká lọ sí Àbújá. Ó lẹ́tìkẹ́ o, Àbújá sọmọ nǹkan o.
Commissioner of Police at Abuja, they call am Igwe. Ẹ bí àwọn ṣe túbọ̀ ta bí eṣú. We are still in Abuja. Abuja ni. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ẹ ń gbọ́.
Right now, there is a show of force from the men of the armed forces, as you can see. They are shooting at the protesters. They are throwing all kinds of tear gas at them. Right now, I'm in cover my house. The smell of tear gas is coming over my house. I will have to go for cover soon. They are shooting at the protesters, and this crowd, as you can see, is not armed. They are not even holding sticks, only leaves. And all manner of stuff are being shot by them. Just had a massive explosion, right?
I wish the international body can see this video. The men of the forces are now showing. Ah! Protesters, unarmed protesters. Tó jẹ́ wípé ewé lásán ni wọ́n mú dání tí wọ́n ń ṣe ewé báyìí wípé ebi ń pa wọ́n. Why are you doing show of force on them? Why tẹ́ ń shoot tear gas sí wọn? Why tẹ́ yìn wọ́n níbọn? Why tẹ́ pa wọ́n? Why? Yes, the answer is very close here. Ọmọ tó bá ti ń jí ẹran jẹ, tó bá ń jí ẹran jẹ, tó bá ń jí ẹran jẹ, tí ò bá rí olùbáwí tó dáa, tí àwọn ìlú ò padà kẹ̀yìn sí yín pé àwọn ò fẹ́ bá yín ṣe mọ́ láéláé, tó wá pààyàn ní yín, ẹ ti ń palẹ̀ ẹyọ kọ̀ọ̀kan ẹyọ kọ̀ọ̀kan ní ẹ̀rù ò ṣe bà yín àti yìnbọn sáàrin crowd tó pọ̀ tó bẹ́ẹ̀ yẹn, lẹ́rù ṣe ẹ̀rù ò bà yín. Àṣegbé ni ẹ pa wọ́n Lẹ́kí tó gẹ̀ẹ́tì, kí ló tẹ̀yìn ẹ̀ bọ́? Kò sí ọ̀kan tó tẹ̀yìn ẹ̀ bọ́. Tẹ́ bá pa wọ́n nísìn náà, kò sí ní tó máa ṣẹlẹ̀. Is that what you mean? One day, one day, the hunter will be hunted. Ọjọ́ ọjọ́ kan ń bọ̀, ọjọ́ ọjọ́ kan ń bọ̀, tọkọ òròkó tọkọ ó pẹ̀ràn tíyàwó lọ́ta tí ò ní jẹ níbẹ̀ sì ni ó máa dùn. Ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tẹ́ máa lé ewúrẹ́ àwọn Nigerians, wọ́n máa kọ̀ gígẹ́, wọ́n máa wá kọjú dáì. Ọlọ́run Asokoro lẹ́ ń wò ní Àbújá yẹn. They said they are marching to ọ́fíìsì president. Yes, àwọn ọmọ tí president ṣe fún wọn tó yẹ fẹ́ lọ síbẹ̀, and they are unarmed. Ewé lásán, ewé lásán báyìí ni wọ́n ń jù, ewé lásán, wọn ò bá yín jà. Àwọn ọlọ́pàá tí wọ́n yin tear gas yẹn, tí wọ́n yìnbọn yẹn, what if fortunately or unfortunately ọmọ wọn wà láàrin protest yẹn tí ìbọn fọ́ lórí? How will you feel? No, báwo lẹ ṣe máa feel? Àbí àwọn ọmọ tí wọn lẹ kókò lé? Àbí kí ni àwọn tí wọ́n ń protest, kí ni wọ́n ń béèrè lọ́wọ́ ìjọba? Ebi ń pa mí, ebi ń pa mí. Nigerian police, have you heard about the protest going on in Venezuela? I have the video. Maybe if I fẹ́ ṣe live show, anybody subscribe to YouTube channel, subscribe sí Venezuela, níbi tí àwọn èèyàn ti ń ṣe protest. Protest wọn wà peaceful bí protest ti Nàìjíríà. Àwọn ń ju anything ju èbù ni, wọ́n ń lé àwọn ọlọ́pàá wọn nígi, wọ́n àti gáàdì tí wọ́n gbé dání báyìí, wọ́n òkúta ìgò ní Venezuela ni wọ́n ń jù fún àwọn ọlọ́pàá wọn. Ọlọ́pàá mi, wọ́n fọ́ ọlọ́pàá mi lórí. And they are trying to protect them doing this. Bí a tó pé òfin wà nílùú ibẹ̀ yẹn, táwọn ọjọ́ tó máa jẹ̀bi ọmọ àmọ́. And all of a sudden, lára àwọn ọlọ́pàá yẹn, ìkànnì wọn dẹ̀ fọ́ sẹ́kún. Ìkànnì wọn ṣe kí ni? Ó fọ́ sẹ́kún. Bàtà bẹ̀ sí ní fi omi sáwọn lára. Omi tó lọ́wọ́rọ́ làwọn ń lò, ìbọn lẹ́yìn lò. Kò sómi tẹ́lẹ̀ fi flush àwọn aráàlú, àwọn ọmọ ìlú yín pé ẹ yẹ súnmẹ́yìn. Ìbọn Àti tear gas unarmed protesters. I know the world will not do anything. Wọ́n ń dókògùn dé ni. Tógun bá dé, wọ́n á supply yín ló, wọ́n á supply yín ní nǹkan ogun láti fi pa àwọn citizens yín. Àwọn citizens yín náà dẹ̀ máa pa yín. Wọn ò ní káwọ́ sáṣọ, wọ́n máa kẹ́pọ̀n tí wọ́n dání ni? Wọ́n ò ní kẹ́pọ̀n dání. Àwọn náà dájú kọ yín, wọ́n á ṣe é ṣèbálàṣìbolo. West á ta irinṣẹ́ fún yín láti fi pa àwọn ọmọ ìlú yín. Civil war ni wọ́n hide sábẹ́. Tó bá yá, padà di pé àwọn èèyàn kan á tún support àwọn kan, kan á support, àwa di wàhálà. Ẹ gbogbo tó bá máa ṣẹlẹ̀ tí àwa máa fi gba Yorùbá nation, kó ṣẹlẹ̀ sí yín, torí ẹ kì í ṣe eku re, ẹ kì í ṣe ẹ̀dá tó dáa. Ọlọ́pàá Venezuela, ó bọ́ aṣọ lọ́rùn, and immediately tó bọ́ aṣọ uniform ẹ̀ lọ́rùn báyìí, àwọn ọlọ́pàá tó kù bẹ̀rẹ̀ sí ní bọ́ aṣọ wọn. Tẹ́ bá tí rí fídíò yẹn, tí máa ráyè ṣe live show lé ní àbílọ́la, máa play fídíò yẹn fún yín. Many of them were crying. Àwọn ọlọ́pàá tí wọ́n ní training gidi nìyẹn. Àwọn ọlọ́pàá tí wọ́n ní human feeling nìyẹn. Èló ni salary yín ní Nàìjíríà? Nigeria Police, Nigeria Army, èló ni salary yín? Èló ni salary àwọn tí wọ́n tí àwọn Venezuela police? Ẹnìkan sọ pé èèyàn tó ń kú ní ayé ìjọba alágbádá ó pọ̀ ju èèyàn tó ń kú ní ayé ìjọba ológun lọ. Ṣé kò máa wá ṣò báyìí? Ṣé kò máa clear sí gbogbo wá sí pé ìkà níyàn, ọ̀dájú nìyí? Ẹ̀yin ọlọ́pàá ibẹ̀ máa ti ń mú nǹkan ni, Ọlọ́run ló mọ̀. Bóyá ẹ̀dẹ̀ ìyá ẹranko ni, Ọlọ́run nìkan ló yé. Because láti dá ojú ìbọn kọ unarmed protesters, protesters tó wà unarmed, wọn ò gbébọn, wọn ò gbé àdá, ẹ̀dẹ̀ dájú ìbọn kọ wọn, ẹ̀bẹ̀ sí níyìn wọn níbọn. Gbogbo ohun tó ṣẹlẹ̀ lánàá pátá, ta ló jẹ̀bi nínú ìjọba àtàràlù? Ta lẹni tó jẹ̀bi? My question is, is Nigeria working for you? Ẹ̀yin tẹ́ ń wo mi, tí Nàìjíríà bá ń ṣiṣẹ́ fún yín, ẹ bá mi kọ sí comment section. Tí Nàìjíríà ò bá ṣiṣẹ́ fún yín, ẹ tún kọ sí comment section. Because to me, even bí mo ṣe wà ní ẹ̀yìn odi, Nigeria is not working for me. A máa ṣiṣẹ́, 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 kò sí Sátidé, kò sí Sunday, kò síjọ́ ọdún, kò síjọ́ oṣù, kò sí sinmi. A máa faṣẹ́, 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 faṣẹ́. Ẹlòmíì ni wọn ò lè dá dúró mọ́, ẹlòmíì ti tẹ̀. You think because we are abroad, Nigeria is working for us? Nigeria is not working for us. A lè dá wálé kó má jí wa gbé. Oko ò ṣe é lọ, ilé ò ṣe dúró sí. Àwa ṣiṣẹ́, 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 kó tó parí, kó tó gba ẹ̀hún check ẹ báyìí, list ti wà ńlẹ̀. Àwọn ti wà lórí payroll ẹ, àwọn tó máa bọ́, àwọn tó máa send owó sí, knowingly or unknowingly, unknown or unknown. The known ones are your friends, your relatives, your families, tí ò ní lè gbójú pípé ebi ń pa wọn. Ẹlòmíì gan á pè ẹ báyìí. Gbogbo àwọn ọmọ Nàìjíríà tàti ṣóǹsì, ẹ bá àwọn ọmọ Nàìjíríà ṣe rí hangaga bí hanga Ibo. We are beautiful people. Our men are handsome. Mo ti ṣó fídíò kan fún yín tí bàbá kan sọ wípé báyìí kọ́ lòun ṣe tẹ́lẹ̀, òun wà FT, òun wà huge, a retired military man tó ti wá gbẹ bí kílìṣì, láì láìrùn lára, láì láìsàn, ṣùgbọ́n sọ pé kò rí owó. That same country lẹ ti ra millions, millions of naira, lẹ ti fi ra mọ́tò. Tá lọ bá lọ, àbọ̀ ń bọ̀ lọ. Tí àlọ́ bá ti lọ, àbọ̀ ń bọ̀ wá bá yín. Àbọ̀ ń bọ̀ wá bóníṣẹ́ o, wà láàyè. Àbọ̀ ń bọ̀ wá bóníṣẹ́, àbọ̀ ń bọ̀ wá bá yín. Ṣé inú yín ti dùn báyìí, Mr. Akpabio? Are you happy now?
Mr. Akpabio, are you happy now? Ṣé inú ẹ ti dùn nísìn bí wọ́n ṣe sọ ìlú sínú iná, bẹ́ẹ̀ fi wẹ̀ ṣe ń gbóná báyìí, mọyì ọ̀dọ́ ṣe tún bọ́ sí ọ̀run àpọ̀pàǹdodo. Ṣé inú ẹ ti dùn báyìí bí wọ́n ṣe ń dáná sun ilé, ṣe ń dáná sun ọkọ̀? Ṣé inú yín ti dùn báyìí? Gbogbo ẹ olókùnrin yín tẹ́ ní kó ṣe tó tó lóun ò lè ṣe tó tó tó, because you guys are enjoying. For you to say we will sit down, we will be eating. Kò tó báyìí ní Amẹ́ríkà tọ́gà ọlọ́pàá wọn fi resign. Kò tó báyìí ní Kenya tí tọ́gà ọlọ́pàá wọn fi resign. Tó ti pẹ̀rẹ̀ sí pa àwọn ọmọ ọ̀gá ọlọ́pàá ti resign. Many countries, in a working country, ọ̀gá ọlọ́pàá, apart pọ̀ ọ̀gá ọlọ́pàá, many parastatals not máa resign. Gbọ́n Nàìjíríà ẹbẹ̀ ti resign. Ẹni ìkà, ẹ bu irú nìkan kọ́ lẹ bu o, ẹ tún bu iyọ̀. Mo rí lady kan tó gbé pósítà dání, ó ní òun ọmọ 37 years.
Citizen.
Okay.
Yes.
Tell us what exactly made you join this protest.
Olóhùn 37 years lòun. Olóhùn ò tí lọ́kọ, oníjọba ló fà á. Mo wá post ẹ̀, mo post the picture ẹ̀, 37 years ló wà ní protest, òun ò tí lọ́kọ, pé ìjọba ló fà á tóun fi lọ́kọ. Then I posted and I asked people, kí ló dé tọmọ tí ò lọ́kọ, ṣé báwo ló ṣe jẹ́ ìjọba ló fà á? Mo rí many comments, àwọn ìbẹ̀rẹ̀ sí ní comments, yes o, na true o, Yorùbá wuyì, àwọn boys ò fẹ́ fọ́kọ, wọn ò fẹ́ fẹ́ yàwó mọ́ o. Ẹ̀ ń try láti reduce wa kọ́ yẹn. Ọlọ́run á jù yín lọ. Ọlọ́run, you are trying to reduce our population. Single girl tó sọ fún yín lẹ́ẹ̀kan yẹn, òun ata 1,000, òun kìíní kan 1,000, pẹ̀lú ẹ̀bọ́sà mẹ́ta, 25 àbẹ́lẹ̀ ló sọ pé òun náà. Wọ́n á bí yín pé what of married people, children, how much would you spend out of 70,000 salary? Ẹ ti pè ní minimum wage. Àwọn náà dẹ̀ fẹ́, wọn ò fẹ́ living wage. Wọ́n dẹ̀ fẹ́, wọ́n ti gbà ká mú wọ́n bí wọ́n dá kán sọ̀rọ̀, wọ́n bí wọn rí. See you on my next show, in case you are seeing me for the first time. Yorùbáwùyí lórúkọ tèmi, Yorùbáwùyí lèmi ń jẹ́ o. I am the one and only Akalolo of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọ́ ọmọlọ́yọ̀ olóyè tí ó pé méjì, Àbẹ̀ní ọmọ ṣe pààrọ̀. Ẹ̀yin tèmi, báwo ni? Báwo ni? Irú Ọlọ́run ni ò sí, irú èèyàn pọ̀ rẹpẹtẹ, a máa ṣe wọ̀nba tá a lè ṣe. If you have not subscribed to my YouTube channel, what are you waiting for? Ẹ tẹ subscribe button, kẹ́ tẹ notification bell yín jàre. Aláìkó ẹ̀rìn o, kò sí eré ní Moscow, iṣẹ́ ni wọ́n ń ṣe bẹ́ẹ̀. Thank you, see you on my next show. Bye bye you. Ẹ má gbàgbé láti download Tap Tap Send. Mo fọlọ́run ọba bẹ̀ yín o, mo fọlọ́run ọba bẹ̀ yín. Ẹ dẹ̀ bá mi lo promo code mi, Abiola TTS. Bá kọ́kọ́ fẹ́ ju owó lákòókò báyìí, bá mi lo promo code mi, ẹ ṣàánú ajé. Ah, kí ló dé? Àbí ká máa wá bá yín pé a nídìí gba nídìí àwo ni? Má yẹ kémi bínú sí yín o. Mo ní kẹ́ ẹ jẹ́ kí kí ni mo fẹ́ subscriber mi kó wọ 30,000 before my birthday ọ̀la. Ó dáa. Ẹ̀yin tẹ́ ti subscribe náà, a dúpẹ́ lọ́wọ́ yín o, because many people are subscribing. Ó ń rìn ná, ó kàn lè má tí ì dojú ẹ̀, ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run. See you on my next show. Mo ti sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan torí pé mo nífẹ̀ẹ́ you know I love you and I will continue to. Ẹ bá mi ṣe ètò mi o, báyọ̀ mo kẹ́ máa ṣe ẹ̀ tí bá wọlé yín, gbogbo ọbẹ̀ yín ni màá kó jẹ. Ó dàbọ̀, ẹ ṣé gan. God bless you.